Àtótó arére, kí gbogbo mùsùlùmí tẹ́tí gbọ́. Tó bá dọjọ́ 12 oṣù karùn-ún ọdún tá a wà yìí, Ìtàpara ó gbàlejò. Torí lọ́jọ́ ọ̀hún gan la fẹ́ sísọ lórí yàrá kan àrà ọ̀tọ̀ tí ń bẹ nípínlẹ̀ Ògùn. Ibùkẹ́kọ̀ọ́ tí wọ́n sọ ló kọ́ bàbá wa Sheikh Abdul Baki, tó tún jẹ́ àyè tí wọ́n ti ń gbà wọn àṣà yẹ̀wò. Sheikh Abdul Baki Educational and Cultural Center tó ń bẹ ní Tapara fàkalẹ̀, táwọn onínú dídùn ọlọ́rẹ, àwọn èèyàn pàtàkì tí wọ́n mọṣẹ́ Sheikh Abdul Baki tí wọ́n ṣàgbékalẹ̀ rẹ̀. Bàbá wa àgbà Fọ̀dílátù Sheikh Al-Khalifa Muslim Kọ́dà Hussein Akínọlá, àwọn ni wọ́n bá wa sáàyè ọ̀hún náà. Àtòníranran àwọn àfa jàǹkànjàǹkàn wọn ó pè bíbà. Gbogbo èèyàn tó bá ń bọ̀ látàgbègbè Èkó, tẹ́ ẹ bá ti dé last bus stop tí ń bẹ ní Kòròdú, kẹ́ ẹ dúró. Ẹ lè gbọ́kọ̀ bọ́ọ̀sì tàbí mẹ́rúwá. Ẹ lódógún yẹn lẹ ti fẹ́ sọ̀kalẹ̀. Lẹ́yìn ọ̀hún, kẹ́ ẹ gbọ́kadà tí ń lọ síta Para láyé là gbé níbẹ̀. Ẹni tó bá wá bọ̀ láti Ṣàgámù tàbí Líkòsì, márúwá tó ń lọ síta Olúwo ní ẹ̀gùn. Kẹ́ ẹ wá gbọ́kadà tí ń lọ síta Para. Ẹ sọ fún wọn wípé ayé là gbélẹ̀ rè. Bọ́ọ̀nà bá wá fẹ́ pòrúurú tó fẹ́ dàrú, àbúntì sọ́ọ̀rì ni ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08165131217. Kájọ péjú síbẹ̀ láyọ̀ àtàlàáfíà.